Ẹ̀yin tèmi jákèjádò àgbáyé, mo kí yín. Nípa nǹkan tó ṣẹlẹ̀ nílùú Ìbàdàn, ọ̀pọ̀ ló ti pè mí wípé ṣé mi ì ní sọ nǹkan kan lé lórí, ṣùgbọ́n ó wà lọ́kàn mi tẹ́lẹ̀ láti sọ ọ̀rọ̀ lé lórí. Ìdí ni wípé Oríyọmí Hamzat wọ́n ti jáde, wọ́n make àwọn confession kan, wọ́n sọ àwọn nǹkan kan. Bákan náà, Naomi, Queen Naomi, ex Queen Naomi fún ti ọba Ọ̀ọ̀ni ti Ilé-Ifẹ̀, tí wọ́n láwọn fẹ́ fáwọn èèyàn ní àyìn àwọn ọmọdé ní oúnjẹ, a fún wọn ní nǹkan fún ti Christmas. Àwọn ọmọdé tí wọ́n jẹ́ bíi 5,000 ní ìbáṣepọ̀ pẹ̀lú Oríyọmí Hamzat, torí ìkànnì Oríyọmí Hamzat ni wọ́n lò láti gbé ọ̀rọ̀ yẹn jáde. Ṣé wàá rí nǹkan tí mo fẹ́ ká mọ̀ ní wípé n tó dáa ni béèyàn bá gbọ́rú ẹ̀ béèyàn fẹ́ fún èèyàn ní nǹkan lásìkò ọdún, nǹkan gidi lèèyàn gbọ́. Ṣùgbọ́n gbogbo nǹkan tí èèyàn bá fẹ́ ṣe nínú ilé ayé yìí ló ní àwọn ìlànà àti ètò tó yẹ kó wà fún. Ìwé mímọ́ gan sọ wípé ta ló fẹ́ kọ́ ilé tí ò ní gbé ìṣirò lé. Lóòótọ́, arábìnrin Naomi sọ pé báwọn ṣe máa ń ṣe nìyẹn látẹ̀yìnwá. Ṣùgbọ́n ìlú Ìbàdàn, wọ́n bi wọ́n léèrè nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò gan pé ó ṣe wá jẹ́ pé Ìbàdàn, ṣùgbọ́n wọ́n ní Ìbàdàn tóbi gan nílẹ̀ Yorùbá, òun ló tóbi jù, àwọn sì wò pé ó dáa bẹ́ẹ̀. Ṣùgbọ́n kókó tó wà ńbẹ̀ ni wípé kó tó di pé àwọn èèyàn wá lọ ń gbẹ̀mí mì, àwọn ọmọ tí wọ́n kú mọ́bí wọn lójú báyìí, wọ́n lé ní 30 gẹ́gẹ́ bí ìròyìn ṣe fi yé wa. Gbogbo ẹ̀dẹ̀ la rí inú fídíò eléyìí tó lọ káàkiri. Ṣùgbọ́n màá fẹ́ ká bẹ̀rẹ̀ látòrí convention ti eléyìí tí wọ́n sọ, kẹ́ ẹ gbọ́ wọn síra. Nígbà náà ẹ̀yin náà jájọ wá fòye gbé, kájọ fòye wò ó, ṣé bó ṣe yẹ kó rí nìyẹn? Ṣé wọ́n ti ṣe gbogbo ohun tó yẹ kán ṣe? Because èèyàn gbọ́dọ̀ ronú pé ẹ jẹ́ ká jẹ́ kí ààbò kó wà lórí àwọn tí ó ń bọ̀. Gbogbo alámọ̀ ìṣẹ́ àtòsí ó bá àwọn èèyàn múlẹ̀ bí ẹ̀gbẹ́ ẹṣu, kò sì ṣe tó rọrùn torí irú orílẹ̀-èdè tá a bára wa. Gbogbo ẹ̀rẹ̀ ló máa fẹ́ ibi tó bá ti rí nǹkan ọ̀fẹ́, wọ́n á yáwọ́ bẹ ní. Látara ẹ̀ báyìí, wo ẹni tó ṣòfò ọmọ, ẹ wo ohun tọ́pọ̀lọpọ̀ òbí ń sọ pé à kò mọ̀ wá, kò mọ̀ wá o, kò mọ̀ wá. Nígbà jẹ́ pé n tán lọ bá tán retí kọ́ ni wọ́n padà bá. Ẹ farabalẹ̀ wo àwọn fídíò yìí, kẹ́ ẹ já mi ìròyìn pẹ̀lú ẹ̀, kẹ́ ẹ wo àwọn convention yẹn àtàwọn ọ̀rọ̀ eléyìí tó jẹ jáde níbẹ̀.
5,000.
Bẹ́ẹ̀ni, tí a máa lè ṣètò fún so.
Ha. Nílẹ̀ Ìbàdàn, èló ni wọ́n fi wọlé? Àwọn ọmọ tí ń bọ̀, èló ni kí wọ́n mú dání? Èló ni wọ́n fi wọlé?
Lọ́fẹ̀ẹ́ ni o, lọ́fẹ̀ẹ́.
Ọ̀fẹ́?
Bẹ́ẹ̀ni.
Ní kí gbogbo ọmọ mọ̀ bọ̀, 5,000.
Bẹ́ẹ̀ni, torí ó jẹ́ ohun tó wá sí mi lọ́kàn láti máa ṣe fún àwọn ọmọdé, especially àwọn ọmọ gan tó jẹ́ wípé lásìkò ọdún báyìí wọ́n lè má sí owó púpọ̀, lè má sí lọ́wọ́ òbí láti lè múnú wọn dùn. Ọmọdé dẹ̀ ṣe pàtàkì fún orílẹ̀-èdè torí gbogbo nǹkan téèyàn bá máa dà láti kékeré ni. Mo fẹ́ràn ọmọdé gan ni, mi ò wá nílè bí ọmọ 5,000. So nítorí náà, gbogbo àwọn ọmọ tí mo bá ń tọ́jú làwọn ọmọ mi.
Wings Foundation.
Bẹ́ẹ̀ ni, Wings Foundation, Women in Need of Guidance and Support, àwọn obìnrin tí wọ́n nílò àtìlẹ́yìn àti ìrànlọ́wọ́. And tá bá dẹ̀ ń sọ nípa obìnrin tó nílò ìrànlọ́wọ́, kò sí bí ọmọ ò ṣe ní síbẹ̀, kò sí bọ́rọ̀ ọmọ ò ṣe ní jẹyọ. Ọmọ ló máa ń jẹ́ kí obìnrin kó làágùn jù.
Kí ló dé tẹ́ fi wá rò wípé ilẹ̀ Ìbàdàn 5,000, ṣé bẹ́ẹ̀ tí máa ń ṣe gbogbo ibi tí ẹ bá lọ náà nù, 5,000 márùn márùn márùn?
Bẹ́ẹ̀ ni, Ìbàdàn, torí pé a mọ̀ pé Ìbàdàn jẹ́ ìlú ńlá ní gbogbo South West, Ìbàdàn láti jẹ́ ibi tó tóbi jù. So nítorí náà a túbọ̀ gbé sókè bọ̀, a ti máa ń ṣe náà bíi 5,000, 4,000 la máa ń ṣe ní gbogbo ìlú tá a ti ń lọ náà.
Aago mélòó ni kí àwọn ọmọ kí wọ́n ti máa dé ní àárọ̀ la?
Aago 10 àárọ̀ la fi sí, aago 10 àárọ̀ ni.
Aago 10 àárọ̀.
Aago 10 àárọ̀. So gbogbo àwọn tó bá dẹ̀ bí wọ́n bá ṣe wọlé sí ni, tó bá ti pé bíi 5,000 yẹn, a lè má lè accommodate àwọn ọmọ tó mi yẹn. À ń lé ọmọ kankan lọ o, àwọn ṣe mọ̀ pé ó ní ojú nǹkan tá a ṣètò sílẹ̀ kó má bàa di pé á pọ̀ jù bẹ́ẹ̀ lọ.
Islamic High School ní Báṣọ̀run nìbàdàn.
Bẹ́ẹ̀ ni.
Mo mọ condition tí mo wà bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí.
Ah, Alhaji, Mo believe yín torí èmi gan tí mi sì ń bẹ̀ mọ́ bó ṣe ṣe mí.
Mo mọ tí mo ti go through. Ìhòhò ni mo lọ lé lánàá, ìhòhò, ìhòhò ọmọlúàbí. Wọn kò sásọ kankan lára mi mọ́ lẹ́yìn boxer àti jean mi kékeré. Ìhòhò, tẹ́ bá rí picture, wọ́n ń gba fóònù lọ́wọ́ àwọn èèyàn lẹ́ẹ̀fi tí mo rí picture mi kó máa fly around. I was mo ń sunkún bí ọmọ kékeré ni. Àtọlọ́pàá àti road safety àti otman ni wọ́n ń rẹ̀ mí. Táwọn òbí yẹn gan ń rí mi, táwọn gan bú ẹkún tí wọ́n ń sunkún. The way tí àwọn èèyàn wá fi ń ṣe, wọ́n ṣubú léra wọn ní ìsìn bẹ́ẹ̀ o. Mo dẹ̀ sáré débẹ̀, àwọn tó ṣubú yẹn jẹ́ àgbé wọn. Mo dẹ̀ ń gbé wọn, mo ń gbé wọn. Ẹ̀yin tẹ́ ẹ̀ sí mbẹ̀, tẹ́ ẹ̀ ṣubú sì tún rush wá wájú ẹ̀ sì tún tẹ̀ wọ́n again nítorí tẹ́ ẹ̀ tí kí ni nǹkan náà tí wọ́n fẹ́ fún wọn, kí ni nǹkan náà? Mo tún bọ́ orí rédíò, mo ní èyí tí wọ́n fẹ́ fún yín ò nítumọ̀. Wọ́n kàn fẹ́ káwọn ọmọ ó dunnú ní ẹ̀bùn tí ò nítumọ̀ ní kán lè padà. Wọ́n padà. Ojú kòkòrò, ìwà burúkú tó wà nínú ẹlòmíì kan tó yẹ pé Ọlọ́run fi dá, Ọlọ́run fi ṣe bó ṣe ṣe ní dà wá láàmú. Wàláì, I pity the woman, I pity her and I even pity myself. Èyí ní ṣe bẹ́ẹ̀ mọ́. Mo sọ, mo ní tó jẹ́ kí n máa gbowó children carnival tí mo ṣe lágídígbò, mo ní mo fi ń regulate ẹ̀ ni. Owó tí mo fún wọn yẹn, mo lè fún wọn lọ́fẹ̀ẹ́, but tí n bá fowó sí i, wọ́n da gbogbo ẹ̀rù. Wọ́n ti yọ géètì fence mi, fence géètì àgídìgbò bó ṣe nípọn tó yẹn, wọ́n yọ, wọ́n ti tì, ó ti fẹ́ ṣubú lu àwọn tó wà nínú ilé ńjọ́ náà. Kí n tó mú kí ni ẹ bá lé wọn, ẹ bá lé wọn, tí mo lé wọn dànù. Nígbà tí n fi padà wọbẹ̀, géètì yẹn ti fẹ́ wó lu àwọn tó wà. Tí ẹ rí pé géètì ti fẹ́ wó ni, tí wọ́n bá dẹ̀ tí géètì yẹn tó wó, géètì tó ní òní, wọ́n rọ̀ wọlé, wọ́n wà máa tẹ àwọn tó wà nínú tó ti wó lù yẹn, wọ́n máa tẹ̀ wọ́n mọ́lẹ̀ nítorí tí wọ́n fẹ́. They don't care. Life ò ní ìtumọ̀ sáwọn táwa gan care fún. Àwọn táwa gan fẹ́ mọ̀ ṣàánú yẹn gan ò láàánú ara wọn, wọn láàánú àwa gan. So ibi tá a bára wa dé ni o. Wàláhì, woman yẹn try o. Ọlọ́pàá tá à ń expect yọ kó dé ní 8 o'clock, wọ́n ti dabẹ̀ yẹn rú láti 5 o'clock. Ìta sọ ìṣẹ̀lẹ̀ some minutes to 7 náà bẹ̀rẹ̀ sí ní tẹ̀ra wọn mọ́lẹ̀.
Aláàjì, á jẹ́ wípé wọ́n já géètì wọlé nìyẹn o.
Ah, géètì tó yẹ pé wọ́n ti tì, ọdẹ wà ń bẹ̀, wọ́n force géètì, okùn tó fi ti géètì láàrin break ni. Tó wà ní 400, ó sì wá wájú oní nọ́mbà 3, ó sì lóun ọ̀yà fọ́tò, ó sì bẹ̀rẹ̀ wàhálà. Ẹlòmíì ó ti ọmọ ẹ̀sìn mi báyìí, ọmọ òṣùbù yóò forí gbálẹ̀, yóò mọ̀ ṣẹ̀jẹ̀. Ìlè sọ iye òbí tí mo ti arrest silently fúnra mi tí mo tì mọ́lé nítorí bó ṣe ṣe ọmọ. Mo ní mo fẹ́ ṣe, mo fẹ́ fún wọn lóúnjẹ ní Kòtò Àánú. Mo pè yẹn 1,000, èèyàn 3,000 plus dẹ̀ wá. Mo sì dá wọn 1,000 lóǹtán. Ẹ̀yin 3,000 tó kù ẹ̀ tó kò lè, ẹ̀yin 2,000 tó kù ẹ̀ tó kò lè tó ń táwọn yẹn gbà tọ́ra àwọn mo pè, ṣùgbọ́n ẹ̀yin náà ò ní sanwó lọlé o. Mo fún wọn ní rice abọ́ 2, ẹ̀wà abọ́ 2, gàrí abọ́ 4 ni mo fẹ́ nìkọ̀ọ̀kan nínú àwọn tí mo pè yẹn o. Ṣé mọ̀ pé èèyàn kan nínú àwọn tí ò rí gbàdé lọ́ba pé dákun, ó tiẹ̀ jẹ́ gàrí agolo 5 fún mi nínú tí wọ́n fún ọ. Ó lóun ò lè fún ọ, ó lóun ò lè fún, ó lè dànù. Nígbà tí mo wá fẹ́ mọ fún àwọn tí ò rí gbà lákọ̀ọ́kọ́ padà tí mo ní wọn ó tò, ṣé ẹ mọ̀ pé ẹni àkọ́kọ́ tó lóun ò lè fún yẹn yẹn tún padà wá tò, ó dẹ̀ ń tì wọ́n, ó dẹ̀ ń dabẹ̀rú. Kò mọ̀ pé mo rí òun lákọ̀ọ́kọ́, ó sì padà wá fẹ́ mọ́ dabẹ̀rú. Greediness, ojú kòkòrò, ìmọ̀tara ẹni nìkan. Tó bá ti jẹ́ pé nǹkan ọ̀fẹ́, wọn kò rí life ọmọ wọn, wọn tọmọ rí ó jẹ́ wọn ọ̀mọ́ nítorí ọ̀sọ́ ọmọ wọn ò kí ẹ̀. Ìdíwẹ̀ tí wọ́n ṣe máa ń ṣe Ọlọ́run kódà ó dàbí pé kéèyàn máa lójú àánú gan, Ọlọ́run ò nífẹ̀ẹ́ sí gan, bóyá Ọlọ́run ò fẹ́, because èmi tí mo bá yín sọ̀rọ̀ yìí, àwọn ọmọ kékeré wọn pè, àwọn àgbàlagbà lọ wá. Ìyá arúgbó kan bẹ́ẹ̀ nígbà tí mo gbé dìde tí mo ní màmá ọmọ yín dà, ó lóun ọmọ ọmọ wa. Arúgbó, kí ni ẹ wá ṣe ń bì? Ó lóun ọ̀rọ̀ Oríyọmí yóò fẹ́ fojú kun Oríyọmí ni. Ilẹ̀ fi wá bí ètò tí wọ́n pè fún ẹ ṣe làgídìgbò màmá, torí Ọlọ́run, ẹ ṣe làgídìgbò. Àwọn àgbàlagbà yẹn náà dẹ̀ ń ṣubú. Tí wọ́n bá ti ṣubú báyìí, àwọn ọmọ kékeré ó fẹsẹ̀ kọ́ wọn, ọmọ kékeré ó ṣubú. Ẹlòmíì náà, màmá ṣẹ̀wọ̀n pé yóò fọ́ nìsín pé nígbà tí wàhálà yẹn ṣẹlẹ̀, a bá àwọn ọmọ oṣù 2, oṣù 4, ọmọ ọdún 1 níbì kan tí wọ́n kó wọn sí, wọn tó 7. Àríyá wọn, àwa la ṣẹ̀ṣẹ̀ kó wọn tá a ṣẹ̀ ń wáyà wọn káàkiri.
Owó mi jábọ́ ṣá.
Níbo ni níbo ẹwọ ẹlòmíì kígbe pé ẹ abẹ́ gọ́tà ni o, abẹ́ gọ́tà.
Abẹ́ gọ́tà àwa ń wá àwọn ìyá ọmọ kiri. Ẹlẹ́nìkan wá bá mi, Aláàjì, mò ń wọ́ ọmọ mi, ọlọ́mọ ọdún mélòó? Ọlọ́mọ oṣù 2. Ah, ẹnìkan ló ń wá bébí ọ̀sẹ̀ 3, bébí ọ̀sẹ̀ 3, ọmọ oṣù 2. Bó o lọ ẹ ṣe ṣe tí kò sí lọ́wọ́ yín ni, tí bó o lẹ ṣe gbé nígbà tí èsì kò lè rìn fúnra rẹ̀ tẹ́ ẹ fi rí.
Ah, Jésù.
Bó ṣe jẹ́ nìyẹn o.
It is well.
Wọn nífẹ̀ẹ́ ara wọn. Ìkan tó bá rí pé tó ṣubú wájú rẹ̀, èèyàn kan ṣubú, wàá try láti gbé dìde, kì í ṣe pé wọn náà ó tún máa tẹ̀ mọ́lẹ̀.
Mo mọ̀ wípé ọ̀rọ̀ kúkú kúnnú fídíò yìí, mo sì mọ̀ pé ọlọ́gbọ́n dorí ẹja mú ni gbogbo ẹ̀yin olólùfẹ́ wa jákèjádò àgbáyé. Èrò tí yín ẹja máa mọ̀ níbẹ̀ bẹ́ẹ̀ ṣe ń wò ó. A nífẹ̀ẹ́ yín torí ẹ̀yin lèèyàn wà wá lèèyàn yín, bẹ́ẹ̀ yóò bá jẹ́ tẹni kì í wò kàn ní ẹni. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ ti wò lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ẹ máa share ẹ̀ fáwọn ẹlòmíì lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Jàǹfààní oṣù December tọdún tuntun 2025 ní Isnad Estate, Ṣìmáwá, agbègbè táyé ń sọ.
Isnad Homes and Properties, real estate tó fakọyọ.
Lóṣù December tọdún tuntun 2025 yìí, ralẹ̀ sí Isnad Estate, Ṣìmáwá, kí o sì gba 500 blocks ìkọ́lé, 10 bags of cement, 5 tons of granite. Ohun tó dára jùlọ fọlọ́gbọ́n ènìyàn ní láti ralẹ̀ tí yóò ṣàǹfààní, tí yóò sì tún rọ̀ ọ́ lọ́rùn láti ní lára àwọn ohun èlò ìkọ́lé. Èyí ti lọ dùn jù. Ènìyàn márùn-ún tó bá kọ́kọ́ sanwó ni yóò lẹ́tọ̀ọ́ sí àǹfààní yìí o. Isnad Homes and Properties dúpẹ́ lọ́wọ́ àwọn tó ti ń ralẹ̀ lọ́wọ́ wọn. Kó lè jàǹfààní ńlá bàǹtàbàǹtà yìí. Ralẹ̀ sí Isnad Estate, Ṣìmáwá, sanwó lẹ́ẹ̀kan lásìkò December tọdún tuntun 2025 yìí pẹ̀lú ₦3.5 million plọ́ọ̀tì kan. Fún àlàyé sí i, ẹ pè 08104441104 tàbí 09129859600. Lọ́dún yìí, àǹfààní ńlá rèé o. Má jẹ́ kó fò ọ́ rú. Láti mú àfojúsùn ọlọ́jọ́ pípẹ́ rẹ ṣẹ. Bí ọ̀wọ́n gógó àti àìtó oúnjẹ ṣe ń bá àwọn èèyàn fínra. Ṣiṣẹ́ àgbẹ̀. Kódà bó o jálákọ̀wé tàbí ń gbé lókè òkun. Isnad Homes and Properties ṣàgbékalẹ̀ Flourish Estate, Ìkànnà Balógun, tí kò jìnnà sí Gateway Polytechnic, Ṣàpàdé, 15 minute drive ni. Isnad ṣètò àǹfààní aláìlẹ́gbẹ́ fún 20 ènìyàn tó bá kọ́kọ́ sanwó lẹ́ tiwọn. Ló bá gba 10 kg kóró àgbàdo fún éka kan lọ́fẹ̀ẹ́, tàbí 20 bundles igi ẹ̀gẹ́ fún éka kan lọ́fẹ̀ẹ́, tàbí 500 igi ọ̀gẹ̀dẹ̀ tí o máa gbìn fún éka kan lọ́fẹ̀ẹ́. Ní èyí tó o bá fẹ́ nínú ẹ̀. Ẹ má gbàgbé pé àǹfààní yìí wà fún 20 ènìyàn tó bá kọ́kọ́ sanwó lẹ̀. ₦3 million ní éka kan. Ilẹ̀ oko Isnad Homes and Properties tún wà ní Ìtorí, Ọbáfẹ́ àti Orílẹ̀ Òkò. Bí o bá fẹ́ dáko tí kò sì sí ààyè fún ọ láti mójútó, ìlànà àti àsọyé wà tó sì máa rówó látòrí ilẹ̀ tó o bá rà. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ pè 08104441104 tàbí 09129859600. Gbé ìgbésẹ̀ lónìí kí àsìkò òjò tó ń bọ̀ yìí má fò ọ́ ru.
Iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa, ẹni òṣìṣẹ́ á máa jalè.
Ẹ máa bá wa wo Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV. Tẹ́ bá dẹ̀ ti wò tán, ẹ máa bá wa share ẹ̀. Ó kún fún ọgbọ́n, ó kún fún ìmọ̀, ó kún fún òye, ó dẹ̀ tún kún fún àṣà àti ìṣe, pàápàá tilẹ̀ Yorùbá.